Praise the Lord, hallelujah. On the reflexology that I've started, I spoke about dewaxing the ear. If you dewax your ear, you can go to hospital to dewax it. You can use home remedy, which is clove oil, either clove oil or onion oil or garlic oil, just or olive oil. Just drop a little here, a little here. You can put cotton wool. By tomorrow morning, remove it. It will come out small, small. Or you go to the hospital to wax it. And once you start dewaxing your ear, your brain will become sharp. Your eyes, your vision will become sharp. In reflexology, what you are trying to do is to make the brain sharp and nervous system sharp. And once your nervous system is sharp, it gives sharp and instant instruction to your kidneys, liver, pancreas, heart, muscle, blood flow. It makes them active and agile and supply them the normal nutrients they need. So today, what we are going to treat about reflexology is tickling. How do you reawaken your kidney? This is your kidney. You can tap here yourself, like I'm doing. The second one. Just to waken your kidney. Apart from the rolling on the floor, then I don't know how to teach you about self-pinching. You don't pinch for a blood. You just use like this. Okay. As if you want to press pimples, you just like this. It will surprise that it looks as if you are doing exercise, if you are running. By the time you finish, then there's this one on your back, your spine. There's this that we use. But the best is for somebody to do it for you. That is the best. But if you don't have anybody to do it for you, I also have here. Okay. This is a feather. You just use the feather like this. Just to stimulate the nerves. You just stimulate the nerves. You stimulate the nerves. I hope you are seeing me. You try to stimulate the nerves. Both sides. And by the time you finish, you start feeling the sensation in your brain. What you are doing, you'll be feeling the sensation in your brain. That is the beauty in it. Now, how do you use this one? The same thing. You know how you use it to scratch your back. You need to scratch your back like this. Your spinal cord. Your spinal cord. Just scratch your spinal cord. But it's better for a human being to do it for you. But if you don't have any human being to do it for you, you can do it for yourself. Because some people are very sensitive to touch. Yes, some people are very sensitive to touch. So you want to do it by yourself. It will not be quicker, but it will still get you the same result. You do it for like 5 minutes. But you are stimulating your nerves. You are stimulating that by you are stimulating it to your brain. You can see that I'm doing it from here, sending it back to my back, down, down, down. Then I'll bring it up again, just that spinal cord. And if you can do that for another 5 minutes, you will see the tinkling, you feel the tinkling all over your body, all over your body. Your brain, everything will start. You'll be surprised. Your eyes will start to refocus. You will start to refocus. Your breathing will change by itself. You are not run. That's what you just did in your house.
You just feel, you feel relaxed, and you can even fall asleep. By the time you wake up, you feel energized. That is it. Ohun tí mo sọ ni pé ohun tí mo ilé mo ní reflexology pé báwo la ṣe máa ṣe tí ọpọlọ wa pẹ̀lú iṣan ara wa tó máa dẹ̀ bẹ̀ sí ń ṣiṣẹ́ pọ̀, tí spinal cord wa tó máa bẹ̀ sí ń ṣiṣẹ́ dáadáa. Òun mo sọ tí bá ṣe máa jí ẹ̀gbẹ́ wa, kíndìnrín wa, bá ṣe máa ṣe nì. A lè ṣe fúnra wa. Ẹ lè jẹ́ ká mi ò ní kẹ́ jára yín lè kọ́nà. Ẹ bu ẹran ara yín báyìí, ẹ bí ṣe rá ń bu ẹran ara mi. Ẹ bu ibi tí kíndìnrín yẹn wà, gbogbo iṣan tó wà níbẹ̀, ẹ bu wá sọ́nà òkè báyìí. Ẹ bu bu bu, ẹ tún bu lọ sọ́nà lẹ̀ pa. Ẹ bu bu wá sókè, ẹ tún bu lọ sọ́nà lẹ̀, ẹ bu wá síwájú, ẹ tún bu lọ sẹ́yìn. Téèyàn bá bá ń ṣe ló dáa jù, ṣùgbọ́n àwọn èèyàn ara wọn máa ń ṣẹ́gìrì gan tí wọ́n bá fọwọ́ kàn wọ́n. Ẹ̀hẹ́n, a dẹ̀ ní tìjú jura wa lọ. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ kéèyàn fọwọ́ kàn yín, ẹ lè ṣe fúnra yín. Iṣẹ́ ń ṣe náà, ẹ máa ṣe. Tẹ́ bá ṣe tán, ẹ tún bọ́ sọ́wọ́ òsì, ọwọ́ àlàáfíà, ẹ tún ṣe bẹ́ẹ̀. Ṣe pé mi ò jára mi lẹ́ẹ̀kan náà bí ṣe ń bu níbẹ̀ tó ń ẹ̀hẹ́n, ẹ bù bẹ́ẹ̀. Àwọn ìyá wa máa ń ṣe fún wa nígbà tá a wà ní kékeré. Ẹ bù bẹ́ẹ̀, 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 ẹ bù, ẹ bù, ẹ bù. Á dùn yín o, ẹ ṣáà ṣe bẹ́ẹ̀ lẹ́nu ọwọ́ yín, ẹ ṣáà bù. Tẹ́ bá ti pé ó ti tó bí ìṣẹ́jú 2 sí 5, ẹ filẹ̀. Báwo la ṣe máa ṣe tọ̀pá ẹ̀yìn, spinal cord wa? Ẹni tí ò bá fẹ́ kọ́ bá òun ṣe, mo tún tún sọ, ọ ń ṣe ó wọ́n. Ọkọ yín lè bá ń ṣe, ìyàwó yín lè bá ń ṣe, ọmọ yín lè bá ń ṣe, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ tó jẹ́ ìlẹ̀ fẹ́ ṣe fúnra yín, ẹ múru ìkíní láti bí ọrùn báyìí, ẹ ti rí, ẹ ṣe lọ sílẹ̀, ẹ fi ṣe ọ̀pá ẹ̀yìn yín, ẹ ṣe lọ sílẹ̀, ẹ ti ṣe padà wá sókè, ẹ ṣe lọ sílẹ̀. Tẹ́ ẹ máa ṣe bíi ìṣẹ́jú 5, ẹ rí i pé ẹ máa làágùn wá. Ọkàn yín, ẹ̀mí ọkàn yín á ṣiṣẹ́ wá. Gbogbo ẹran ara yín bẹ́ẹ̀ yín ṣe yẹn pé gbogbo ẹran ara yín ṣẹ́gìrì, iṣan ẹ̀lẹ́tíríkì yẹn dẹ̀ ń lọ máa dé gbogbo orí yín báyìí. Ẹ kọ́ rí i pé ojú yín bẹ̀rẹ̀ sí ríran sí i, mímí yín máa change, kàtá yẹn á clear. Ara tí ò balẹ̀ tẹ́lẹ̀, ara yín á dẹ̀ balẹ̀, ara sílé, ọpọlọ yẹn gan á jí pépé. Ojú àkùnrin lórun, ẹ lọ sùn. Tí ó bá kùnrin lórun, no problem. Tẹ bá sùn bẹ́ẹ̀ ṣe láàárọ̀, tẹ bá sùn, tẹ bá jí, àti tẹ bá ṣe lálẹ́ kẹ́ tó sùn, tẹ bá máa jí láàárọ̀ ọ̀la, aago kan ló máa jẹ́ kó máa jí ni. Ẹ máa dìde bẹ́ẹ̀ ni pé ẹ lo analgesic, bẹ́ẹ̀ ni pé ẹ lo oògùn ara ríro ni, ẹ kàn máa dìde ni. Ẹ dẹ́ pójú yín clear ju tálẹ́ àná lọ. Mímí yín náà ó dẹ̀ balance. Tá a bá ń ṣe léyìí déédéé, bá jẹ́ ẹ̀kan lọ́sẹ̀, bó jẹ́ àdẹ̀dẹ̀ máa ṣe lójoojúmọ́, kò sí ní tó fi ń ṣèyàn. Ẹ kàn rí pé agbára ẹ̀mí mímọ́ yín gan á jí, agbára téèyàn fi ń jẹ́ àwòrán Ọlọ́run á jí. Ẹ máa ibi ìsọjú bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Jésù Kristu Olúwa wa ní àgbàdúrà. Reflexology náà láyé sọ o, touch, massage, agbára tó wà nù massage ẹ̀ ká tóra. Ẹ mọ̀ pé láyé ìjọ, àwọn tó ń ṣiṣẹ́ àtòrá wà nílẹ̀ Yorùbá, àwọn tó ń ṣiṣẹ́ àtòrá wà. Wọ́n ṣe fọmọdé, ọ̀dẹ̀ ṣe fáwọn arúgbó, wọ́n ṣe tàgbàlagbà náà, wọ́n ṣiṣẹ́ àtòrá. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. You can go for massage, you can do it at home by yourself. Massage is very good if you want to grow spiritually and you want your nervous system and your brain to work perfectly and without surgery, and your heart to work perfectly. Ẹ fẹ́ gbogbo iṣan ọkàn yín, kíndìnrín kan kó máa ṣiṣẹ́ ara, iṣẹ́ àtòrà lẹ nílò. Láti ẹ̀fẹ́ léwé àti egbò, iṣẹ́ àtòrà lẹ nílò. Kò ṣe exercise kankan, máa lọ ṣe exercise nìkan. Jésù sólú àṣálọ̀ á dára fún wàhálà ànúgbà ìyanu àṣẹlẹ̀. Ẹ pè mí, nọ́mbà mi ò yí padà: +2348034701232, +2348034701232. Ẹ WhatsApp mi, ẹ pè mí, ẹ comment, ẹ like, ẹ share, ẹ subscribe. Ẹ tún bá ń sọ fáwọn ènìyàn. Ó dàbí eré, ẹ̀yin ẹ dánwò kẹwàá, ẹ mọ̀ pé rere lolúwa. Please, you can subscribe, share, comment. If you don't believe, I'm not asking you to believe. Go and try it, then come back and tell me how you feel after you've done it two or three times. Come and tell me how you feel. It is well in Jesus Christ's name. Amen. Shalom.